Voice. Hello. Hello.
Scammer ni ṣé reply nìyẹn?
Hello. Listen. Hello.
Ọ̀gá gbọ́ ìbòjọ́.
Hello. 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 Let me talk to you. Hello. Hello. Let me talk to you. I said, why don't you ask of me?
Why you doing something?
Eh?
Why you doing something?
Ó sọ pé kí ló dé tó béèrè mi?
Why you don't
Okay.
Ah, ok, mo rò bẹ́ẹ̀ gbọ́ gbogbo.
Okay. Oh, mọ̀ kí ló ń gbọ́ ìbò fún?
Kí ló dé ṣe?
Ẹ jọ̀ọ́, ṣé French mo ń sọ tẹ́lẹ̀ ni?
Kí ló máa ń chat náà mo Àtẹ̀wọ́tà ti lọ iPhone.
Ṣé French mo ń sọ tẹ́lẹ̀ ni? You don't know.
Sorry.
Má sọ òyìnbó sí mi tó a ti mọ̀ pé ò ní gbọ́ tèmi.
Ẹ
Don't say sorry, pẹ̀lẹ́.
Oya, pẹ̀lẹ́.
Better.
Ó ti lọ iPhone.
You too sorry. Where have you been?
Eh?
Where have you been?
Where have you been?
Ó sọ pé ibo ló wà látijọ́ ẹ̀.
Mo èmi wà Kòròdú.
Ẹ kí ló tó
Òun ló wà lè sọ mí nínú.
Èmi wà Kòròdú.
Ẹ sọ mí ní nǹkan tó sọ yẹn.
Sọ òyìnbó padà sí mi.